Bá ṣe wà kò sí owó kankan lọ́wọ́ wa ju owó tá a fẹ́ fi mú bọ́ọ̀sì lọ. Mọ́tò wa bàjẹ́ ni. Mẹ́kánìkì ti gba owó tó wà lọ́wọ́ wa. So mi ò rò pa máa lè sanwó yín sàn. Ẹni àwọn wúrà alágbà.
Àwọn abọ́sílò nígbà tí ráyìn ní ká ṣe lò ó, aya rẹ nu ọwà gùn tọ́wọ́ bá ti gún tọ́wọ́ ní gbóyún ẹ̀jẹ̀ ọwà fàyọ wọn náà kìbọnú ara rẹ. Ẹ ti dé.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ìpariwo tó yẹn? Àlá ló pariwo tó yìí. Báwo ló ṣe lásọ fún mi?
I can't explain, Alan. Oh, terrible. Oh, terrible.
Terrible. You can't explain. Ṣó tó yẹn ni?
Ah, yeah.
Mo mọ̀ pé lágbára àṣẹ Ọlọ́run alábì kan ìran òbí kò ní ṣẹlẹ̀ wa lórí. Mọ̀ wá jágbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa o, aláàbí ìrọ́bí kò ní ṣẹlẹ̀ wa lórí, àsọtẹ́lẹ̀ bí kò ní ṣẹlẹ̀ wa lórí, ní orúkọ Jésù àlátọ́ láyé ò ní ṣẹ́, mo ní kò ní ṣẹ́, mo ní ní orúkọ Jésù kò ní ṣẹ́, Alábí yóò ní ṣẹ́, àní kò ní ṣẹ́ sẹ́, mo lálá yóò ní ṣẹ́.
Àmín Jésù. Amen. Amen. Amen.
Ẹ̀yin ẹ máa jókòó ni o, ẹ jókòó.
Ọ̀rọ̀ kúnlẹ̀ ni a máa bá lọ ti ní. Nbí àwọn ní adé ìyá ọ̀rọ̀ a máa bù ṣe rẹ̀.
Ẹ kú ṣe.
Tina àti ẹnìbà, àwọn máa ti parí iṣẹ́ tiwọn. Iṣẹ́ tèmi máa wà yìí o. Adébíṣẹ́ máa ṣe àgbọ̀ ìjà. Àkọ́jú máa ṣiṣẹ́ má. Mo bá ṣe dáa, máa tẹ́ lẹ́pọ̀n fọ́, mi tẹ́ lọ́la ṣe. Má ta màálù máa jẹ.
Ìbá tí wáyé ẹjọ́, ìbá tí wọ́n ń rùn kùtùkùtù ọdún ìrẹ̀gẹ́, ìrẹ̀gbẹ́ ní bàjẹ́ tiẹ̀, ibi wọ́n gbé dẹ́rù.
Ẹ̀yà mi ní má dákẹ́ ní wojú. Wọ́n máa fi mọ̀ pé ohun tuntun máa jẹ́ ni. Ajagogo.
Àwọn bẹ̀wù. Ìjọba òrùn mi náà. Bàbá máa dára ẹlẹ́yẹ, wọn ní ó ká kí mọ̀lẹ́ ó jàre ẹbọ ní oṣù. Wọ́n máa dára ẹlẹ́yẹ.
Mo máa kórè fún káàkiri.
Lọ́kùn mi lọ́pọ̀. Ipò tí bọ̀rọ̀bọ̀rọ̀ bọ̀lẹ̀. Adé méjì yìí. Ìjọmọ yèyé olúgbó.
Wọ́n mú yìí náà.
Ẹ wo bí pẹ̀lú nǹkan tí mò ń wò yìí, ó dà pé eléyìí ò sí nù wọn. Ẹ̀yin lẹ ti lè ṣubú, ẹ̀dẹ̀ ló ti mú eléyìí, àmọ́ òun ò ṣubú bí ìtàwọn méjì yìí.
Bí ògùn á ṣe máa ṣiṣẹ́ lára ènìyàn má gbọ́tọ̀tọ̀. Bẹ́ẹ̀ ṣe ń mú
Ká sọ pé ó jẹ́ mẹ́ta bẹ́ẹ̀.
Mi mú yìí, mi mú kan bè.
Ìkábàárẹ̀ làwọn kábàárẹ̀.
Ìkábàrà àwọn kábàrà.
Ọ̀wùlé aládó ọ̀rẹ́dọ̀ àwọn oníjẹ̀ṣà mọ́dọ̀ ọlọ́wà kókó nìkan mẹ́sà ẹ̀jẹ̀ parí ara adíáfà àṣù fún mi láyà ajá àmọ́ gbọ́mọ rẹ̀ gùn ìjẹ́mẹ̀wọ̀ ọ̀pá máa fi gbà àdé fọ́kọ mi níṣẹ́ tó tó màá ti fẹ́ yìí ṣọ̀fún ẹni fi gbà àdé fọ́kọ mu. Má mi wọ̀ pẹ́ ó mú owó ẹ̀yẹ.
Ẹjọ́ bàbá, tó bá jẹ́ pé bí ojú wọn bá ṣe rí, ó ní wọ́n ṣe máa lè ṣiṣẹ́ tá a fẹ́ kí wọ́n ṣe sí. Èmi ò bá ní kẹ́ ẹ múrú ẹni pàápàá jù lélẹ̀ ó ti gbókú lẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò.
Má ti mú wọn méje ní máa lò, méje la máa lò, á lò kán fún òru, á lò kán fún ọ̀sán, ọkà ọmọrin mímú wọn sẹ́yìn, mímú wọn, mímú wọn jákò náà wọlé iná kẹjẹ máa nọ gbẹ ní ara wọn, ẹ̀já máa gbẹ ọmọ mẹjẹ yàn, ẹ̀já máa gbẹ ṣe.
Kò sí wàhálà. Bóyá tẹ́ bá tiẹ̀ ti mú méje tí ẹ fẹ́ mú, kí n dẹ̀ pé Tina àti ẹni bá kán wá kó àwọn tó kù lọ síbi tán ti kó wọn.
Má bàṣẹ jẹ́ fún mi, má dà wọn màtíríà níbẹ̀ mi lò wọn, má ta sẹ́ẹ̀pà tiwọn ni. Owó ní pé má dà wọn mi ti wé ìṣòwò má tà wọn ni.
Bàbá ó.
Mẹ́jọ fún yàn
Bí ojú bí etí ó ti dá, torí àwọn tí fáwa máa tún sọ lọ́la bóyá ọkàn ni àbí ojú ẹ lè yọ fún mi kẹ́ ẹ ní kí n jẹ́ màá jẹ́. Bẹ́ẹ̀ ni kò sóhun tẹ́ ẹ dín lára èèyàn tí mi ò lè jẹ, kí ṣáà ti débi tí mo fẹ́ dé.
bá ṣe gbárí tutù yìí sí wàhálà pé ní a máa jẹ́ ìṣe.
Ṣẹ́yìn lẹ́ni kò máa mú ká
Gbárí ti bá nìyẹn.
Àìtí pé o. Small boy yẹn dànù. Boy kékeré yẹn dà. Ta ló kù? Ta ló kù? Blue club. Bóòlù ṣe
Ẹ dúró náà, kí ni way forward? Àbí?
Way forward. Way forward níbi táwa yìí. Ẹ má jẹ́ kí n tọ̀ yín. To me, ibi táwa yìí dead zone ni wà. There is no escape route. Kò sí. Lẹ́yìn tó máa sá lọ. Sáré lọ my foot. Mọ́tò bá ti sá látà àwọn ọmọ jáde sí kan. Bá 70 kilometre ní kúrò lọ́nà padà jáde sí. Inú kókó la ṣì wà náà. Ṣé inú kókó la ṣì wà ní?
Mo ṣe pàtí lọ.
Ayé mi o. Let's stop on the spot. Why shouting? Ah! Ẹ ti pariwo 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 pariwo. Ṣé ká ṣe pariwo ṣe sèfù ni? Sáré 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 bó ló jáde sí. Ibo ló jáde sí. Ìwọ gbọ́rọ̀ ìwọ gbọ́rọ̀ bàbá mi gbọ́rọ̀ sí ayé wò. Ẹ wò, ẹ wò, ó dàgbẹ́ ipa Mo rí yìí o, ìgbésẹ̀ mo rí o, let's just keep moving. Ẹ ká kàbá lọ, ẹ ká bá lọ please, because I think say ẹ wọ ọ kó ibà yìí, ká kó ibà yìí o, ẹ ká fa ìwé, ẹ ká kó ibà pátápátá, ẹ ká kó ibà yìí o.
Má jẹ́ yín pé 100 years láyé ẹrù òkú ni. Ẹ̀yin wo èrè. Ẹ bá pé wá ẹ̀ ní pé lọ. Ilẹ̀ pẹpẹ. Yálà
Èmi lẹ̀ ń dà láàmú látàárọ̀. Kò ní ká fáwọn tó ní.
Tina, kí la fẹ́ ṣe fáwọn olórí?
Ẹ kọ́ dìde kọ́ jẹ́ ká lọ, a máa gbé wọn lọ.
Ó yá, ó yá, gbéra gbéra gbéra, no time.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ẹ máa lọ. Ẹ lọ bẹ́ẹ̀.
Àwọn eléèrè dìde o, ẹni bá a máa fà wọ́n pọ̀n ni.
Ní ìgbọ́ yóò bá.
A máa fà wọ́n pọ̀n sẹ́yìn.
Èmi irọ́ ẹ̀ tó báyìí ló wọ aṣọ fẹ́ di yẹn, ibi tá máa wà náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni kò já máa lọ.
Sani ẹ ṣe.
Ẹ kò sí wèrè, ẹ tí wàá kú ẹ tí ẹ pàṣẹ wọn máa fi rọ́ méjì méjì sí yín lára. Ẹ ògùn sọ̀rọ̀ ẹ ó kí wọ́n díbọ́n fún ẹ. Ó fẹsẹ̀ pẹ́ nu ẹ eléyàwó kan. Ẹ kò sí wèrè, ó wá fẹ̀jẹ̀ panu òkú òfẹ̀jẹ̀ panu ẹ̀yin méjèèjì ẹ̀jọ̀. Ẹnìbà.
Ṣínà, Ṣínà, kí ni kókó báyìí?
Ọmọ olórí burúkú làwọn gáìsì yìí. Ìṣe ni gbogbo wọn kàn fọ́ dàgbé.
Kò sí nǹkan tí mi ò tí ì rí inú igbó yìí o. Ṣé mo pé lórí ibú kan wà nù wọn tí mo yìnbọn fún? Ṣé o pé pẹ̀lú bí ṣe yìnbọn fún yẹn, ojú yé mi pé òun stubborn, ó lè gbọ́ táyẹn sá lọ.
Irọ́ ni.
Àmọ́ mo mọ̀ pé ìyá ẹ̀ lọ kú nínú tàbí ṣùgbọ́n òsì. Ọmọ wa, kí ló ń ṣẹlẹ̀?
Àní ṣe ni wèrè kan lọ díbọ́n fún mi níbẹ̀ yẹn ṣá. Ìṣe ló lọ fẹ̀jẹ̀ panu, wèrè kan ti kú sílẹ̀, oye mẹ́jẹ̀ tìyẹn ni ló bá fi panu bí ẹni pé òun náà ti kú.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọlọ́run ní pé kí n lo oògùn sọyè, mo kàn rò pé àwọn méjèèjì báwọn náà ṣe máa kú sọ́wọ́ kan náà, jẹ́ kí n tiẹ̀ sàwọn owó bẹ́ẹ̀ dìde nìyẹn. Ló bá pariwo ẹjọ́ máa mi ẹjọ́ ó ṣe eré ìdáyà ẹ̀ mọ̀ ni.
Oyún dà.
Ọmọ mi ti bímọ, mo ti yín wẹ̀rẹ̀ dà, mo yìn dànù.
Àhá, ti nà ó ti fẹ́ mi là á.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìwọ náà mo bó ṣe ń lọ, nọ́mbà yóò ì pé.
Ọmọ inú ti bí mi jù lẹ́ẹ̀kan ẹ̀ náà, báwo ló ṣe máa díbọ́ fún mi? Ọmọ pé mi láìkọ́ ọkùnrin máa parọ́ fún mi, inú ti bí mi, mo kàn yín dànù ni.
Sórí ọmọ ayé ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí báyìí?
Ọmọ nǹkan ṣòro lórí burúkú gbogbo wọn gbó iná náà wà. A máa wá àwọn kan náà. Ọmọ nǹkan, ọmọ ṣé ibi báyìí ni wọ́n ti ń bọ̀?
Ibi tẹ́bi ti ń bọ̀ rí.
Ok, ọmọ bóyá ìwọ gba báyìí, jẹ́ kí n gbà báyìí. A máa wá àwọn kan tó ti yẹ.
Ń délé.
A máa ẹ kò súwèrè á pàdé.
Sọ́pà náà sì ni wọ́n. Òsì báyìí fẹ́ pẹ́ tó. Tina má gọra ẹ o.
Ẹ má wọrí.
Kò ṣáà mọ̀ bóyá.
What are you telling me? So you don't care about my political ambition? Is that what you are telling me? Ẹlẹ́sùn àwọn ọmọ mọ́lẹ̀. Ẹ ò dẹ̀ mọ̀ gbà tí wọ́n kúrò ń bẹ́ẹ̀ mọ bí wọ́n ṣe sá lọ. Mo tún pe bàbá yẹn náà. Bàbá yẹn sọ fún èmi pé òun ò mọ báwọn ọmọ ṣe kúrò ń bẹ̀. So kí ni iṣẹ́ yín? Just tell me, kí ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe ń bẹ̀ láti ọjọ́ yìí? Sọ fún mi. So you can't talk.
Honorable, we did all we could, but bàbá yẹn jẹ́ kó yé mi pé kò síbi táyé àwọn ọmọkùnrin yìí fẹ́ lọ, pé kò sí èyí tó máa délé pinnu wọn.
Kí ni géèmù nínú yẹn? Sọ nǹkan tí mo fẹ́ géèmù nínú nǹkan tó sọ pé bàbá yẹn sọ fún ẹ. Àwọn mẹ́ta tó ti mú nínú àwọn méje, àwọn mẹ́rin tó kù nǹkan báwo la fẹ́ rí wọn láti ṣe nǹkan tá a fẹ́ ṣe? Sọ fún mi now.
Honorable, at this point, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì.
Fẹ́ni tó bá gbọ́dọ̀ mi. Because àwọn bọ́ọ̀sì tí wọ́n jáde lọ, tí kan àbí méjì nínú wọn bá sọ fún àwọn aráàlú jọ. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Tẹ́yìn ò bá tẹ ní nǹkan kan tó fẹ́ ṣe yín, kí ló máa ṣẹlẹ̀ sí mi? Nǹkan sọ fún mi náà. I know you love yourself, but I hate you right now. Tí ẹ ò bá get àwọn guys ẹ fún mi, oh my God, wà á dádán mọ́.
Honorable, máa ṣe ìwọ̀n tí mo bá lè ṣe.
Àwọn ẹbí àsun ìwọ̀n tí wọ́n bá lè sùn, Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Get out. Ọmọlọ́gbọ́n. Where are you?
Ìjọ tó lọ lọ.
Ẹ wá ẹ ṣí èrè ni bọ́lá ẹ̀rọ pẹ̀ wá.
Àǹtí, ẹ̀rọ tí ojú èmi tí mo jó club lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ láìkí bí mo ṣe ń jó.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Tálà tí yín àbọ̀lé burúkú làwọn tó ní wọ́n wá ṣé ọmọ mi rí mọ̀mọ́ ẹ rí ni.
Ẹ wò àǹtí, ẹ wojú èmi àti yín dáadáa, ẹ ṣáà rí pa jọra, ẹ ṣàánú mi.
Apá pa ẹ.
Àmì.
Ẹ wọ abẹ́lọ́ ẹ lọ́ wọ̀ mí bí obìnrin àbí.
Ẹ wo ya wa, ẹjọ́ tó ọlọ́ ẹ̀yàn dé mi, ẹ kì í máa lọ, ẹjọ́ tó ọlọ́ àtẹnujẹ ló fẹ́ pè ní ẹjọ́ ìyọ̀ǹda mẹ́jọ máa lọ ẹjọ́.
Kí ìyá yín di ẹyẹ ẹ lè kúrò níbi tẹ wà.
Ẹ má kojú kìíní sí bí ẹ ti ẹ̀mí mi ṣírò àbúrò yìí.
Kò ní dábàá àwọn tó ní ẹ̀mí láwọn wèrè bíi tiẹ̀. Wọ́n ní ìjà pariwo bọ́lá ẹ̀rọ pẹ̀ wá.
Tó bá panu wọ́n á panu mọ́sẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ tí bá gorí ẹyin apáhùndà ọ̀rọ̀ wọ̀rọ̀wọ̀rọ̀. Inú ẹ̀jẹ̀ ní pé kí èèyàn ra kò ní dáfà àwọn tóbi yẹn má ti ṣìrìn. Iṣẹ́ dé ọmọ aláàtijẹ́.
Kí ni ṣíṣe báyìí?
Tíṣà máa ṣe ń jẹ́ yìí. Ẹgbẹ́ ọpọlọ o bí bá ti bá mu. Ṣé bù ṣe nìyẹn. Èyí ni máa jẹ́ mi á parí lórí ogún. A kì í bá lórí ogún kápá gún. Mẹ́rin bó ti gbàlẹ̀ gan-an kàrà kápákàlà. Àpò ajá abojú mẹ́rin. Àpò ajá abojú mẹ́rìndínlógún. Àfàkà máa já. Àfàkálẹ̀ àwọn lọ̀pọ̀lọpọ̀ tí afáfárí máa fárùn gbọ̀n. Èyí tẹ́ bọ́lá dìmọ́ lárùn gbọ́ngbọ́ngbọ́n. Ọtí lọ́tí olóbì. Ìkábàrà lọ́wọ́ kábàrà. Ìkábàrà láwọ̀ kábàrà àkókò wọlé dádó. Ọ̀dọ̀ àwọn ìjàmọ́dọ̀ ọlọ́wọ́. Àkókò nìkan máa ń sáájì parí ara. Adé afọ òṣù fún mi láyé agbọ̀n mi rẹ̀ gún mi tí mo wọ ẹ̀pẹ́ mi gẹ́ fà gbé fọwọ́. Kòròfọ́ ní ìwà o.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ ò ṣe.
Ẹ́ kí ló dé?
Kẹ̀sí kankan bẹ́ẹ̀. Ike lásán náà wà kàn ṣoṣo rí. Kàn ṣoṣo yìí. Kàn ṣoṣo yìí. Kàn ṣoṣo yìí.
Bàbá, nǹkan tẹ̀ ń sọ fún mi sì pé bó ṣe rí ike lásán lórí wọn, wọn dá fún lajálajá.
Kàràgbá ni.
Ládùúrú wàhálà tá a ṣe nù gbó. Ṣé gbọ́dọ̀ burúkú làwọn tó ń dẹ ẹ̀yìn? Anyway, tàbí ṣùgbọ́n sínú ọ̀rọ̀ yín kú lèrè ẹ̀ṣẹ̀ yín. Bàbá, kí ni ṣíṣe báyìí?
Mi kà mọ́. Mi máa sún wọn jẹ, mi sún wọn jẹ, mi sún wọn di súyà. Mi mú fún mi o.
Ok, bàbá, bàbá yìí fẹ́ gbé wọn kúrò bí.
N kò mọ̀. Wọ́n mú tán kanṣu akẹ́wà kanṣu wọn.
Olúwa o, Ọlọ́run ṣàánú, Ọlọ́run, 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 mi fẹ́ kú sínú igbó yìí. Ọlọ́run mi ṣàánú mi. Agbára mi, agbára mi o. Mo la fẹ́ gbà báyìí. Mo la fẹ́ gbà báyìí. Mo la fẹ́ lọ báyìí. Ọlọ́run ayé.
Ẹ̀yin wo nu? Ẹranko níyà béèyàn. Ẹ̀yin wo nu? Ẹ̀yin wo nu?
Èèyàn ni wá.
Ọmọ ẹ ti ń bọ̀.
Èèyàn ni wá. Àìsèròkò. Èèyàn ni wá.
Wọ́n sì dá yín lójú.
Bẹ́ẹ̀ ni, èèyàn ni wá.
Irọ́ lẹ̀ ń pa.
Èèyàn ni wá. Bàbá, èèyàn ni wá. Èèyàn ni wá. Ó jí wa kó wá lọ ni.
Ẹ dúró. Wọ́n máa ń fọhùn bí èèyàn lóòótọ́. Ó dáa, ń bọ̀ ẹ ti ń bọ̀ gan. Báwo lẹ ṣe débí?
Bàbá, orí ló kó wa yọ.
Báwo lẹ ti rìn?
A pọ̀. Bàbá,
Ó gbé wa lọ ni. Bàbá, ó gbé wa lọ ni. Àpọ̀tọ́ jí kó.
Ó ti pa ogun ọ̀tọ̀ ẹ̀wọ̀n. Ojú wa bẹ́ẹ̀ ló ṣe gé ìwọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ojú wa ló pa gbogbo àwọn tó jọ lọ. Àwọn tó kù rẹ̀ bàbá.
Àwọn àrẹ bàbá èèyàn ni wà kì í ṣe ẹranko.
Ẹ gbà mí. Èmi ẹ panumọ́ o. Èmi ni wọ́n fi wọ́n ṣe.
Àmọ́.
Ọmọ.
Ńbo ni wọ́n ti kó yín?
Àmọ́.
Ọmọ bàbá.
Níbo ni wọ́n kó yín wọ̀?
Àmọ́.
Gbogbo ẹ̀ náà ẹ ò mọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò mọ̀. Ibo ẹ ti wá, ńbo ẹ ń bọ̀, ńbo ẹ ń lọ, ńbo wọn kó yín wọ̀, ẹ ò mọ̀ náà ni. Nǹkan wá ń ṣẹlẹ̀ ládùúgbò wa o.
Ọlọ́run má jẹ́ ìṣírí o.
Èèmọ̀ ti wọ̀lú. Gbogbo ẹ̀ náà ẹ ò mọ̀, ẹ ò mọ̀. Wọ́n ti rà yín yè. Èmi ló ṣe ọ́. Èmi ló ṣe ọ́. Èmi ló ṣe ọ́. Ẹ lè mọ̀ lóòótọ́, ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Ọ̀rọ̀ ó ti wá yé mi, ọ̀rọ̀ yín ti yé mi. Ẹ lè wọ́n mi, wọ́n mi. Ẹ panumọ́, ẹ panumọ́, ẹ panumọ́. Ẹ̀yin ọlọ́mọge o, ẹ̀yin ọlọ́mọge.
Bàbá.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jáde wá.
Bàbá, ó mà ya yín. Kí ló dé?
Ọ̀yá.
Ẹ ló kọ́ ọdẹ mọ́ ni.
Arákùnrin. Iná àgbàrá ẹ̀jẹ̀ ló wà. Mo ní kí n mú padà wálé ká wá tọ́jú rẹ̀.
TJ. TJ! Hey! TJ! TJ! Ah! TJ! TJ! My God! You are still alive! Ah! TJ! Hey, wọ́n yìnbọn fún ẹ. Wọ́n yìnbọn fún ẹ. Bàbá, mo lè ti rí ọkọ mi ni. Ọkọ mi ni.
Ọkọ rẹ̀ rèé.
Ọkọ mi ni.
Bó o ti wá rìn.
Ẹni tí mò ń wá kiri tí gbogbo nǹkan fi dàrú fún èmi náà ni. Ibi tí mo ti ń ronú lọ̀rẹ́ mi kan ti ní ká wá lọ mọtí, ká wá ṣe pátí. Ibi pátí la ti dẹni tó dénú gbó.
TJ. TJ. Kí ló fi wait? TJ, kí ló fi wọlé ṣe? TJ, kí ló tó fẹ́ para ẹ̀ sínú ilé? Ó dẹ́ra ẹ mọ́lé. Ó mú ògógóró, dry gin. Ó ń sun ẹkún, òun ẹkún bí gàrí. TJ, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé? Ìyàwó ẹ̀ tó sọ̀nà máa rí i. Ṣẹ́gun tó ń sun ìyàbọ̀ tí tó mú ló máa yẹ ká rí ni. Lẹ́yìn bí ká kún fàdúrà àtàwẹ̀. Ó wá dé rí mọ́lé wá mọ́ tí ó ń sunkún. Wo TJ. Sórí ẹni tó bá sọ pé lè yóò dùn ẹ́, kóun náà mú tiẹ̀ kó fi sọ̀kò kó sọnù. TJ, a máa rí ìyàwó ẹ̀. TJ, ọ̀dọ̀ wọn ọlọ́pàá tá ti lọ tẹ́tẹ́ ta lọ report. Ibẹ̀ mo ti ń bọ̀ nísìnyí nígbà tí mo kúrò ní radio station, TV station. Wọ́n dẹ̀
Wọ́n ti sọ pé a máa rí àbí?
TJ, a máa rí i.
Gbogbo wọn ti la máa rí.
TJ, a máa rí i.
Ah! Oh God.
Ẹ a máa rí i.
Oh God. Ah! Yìí máa pa o.
Pẹ̀lẹ́, o ní láti fara sí. TJ is okay now.
Èèyàn kan tó jẹ́ kóun ló múnú mi dùn láyé. Èèyàn kan ṣoṣo tó múnú mi dùn tó máyọ̀ mi wá. Ẹ̀dẹ̀.
TJ,
Okay.
calm down. A máa rí ìyàwó ẹ̀ ṣùgbọ́n. A máa rí ìyàwó ẹ̀ nígbà tó bá ń sunkún tó ń wẹ́kún mínísìn. Ká tó wá rí ìyàwó ẹ̀ tó wọn bá ti fìrònú parẹ́ sínú ilé ńkọ́. Táàdì tó wá padà rí ìyàwó ẹ̀ jọ kí lè rí ẹ? Kí lè rí ẹ?
Kò sí wàhálà, ó ti yé mi.
Ọmọ yẹn máa fọ́kọ̀ mí tàbá padà rí nígbà tó bá parẹ́. So o ní láti.
Ó ti yé mi, ṣe bí wọ́n ṣe ṣe tí mọ̀ sùúrù náà nìyẹn. Ó ti yé mi. Bóyá àwọn tó ṣe tí mọ̀ sùúrù náà ló ṣe lé.
TJ, TJ.
Wow. Sórí ọ̀rọ̀ tó sọ ẹ mi ò gbọ́ dáadáa, mi ò gbọ́ dáadáa rárá. Wàá bá mi refrain lines yẹn wàá tún tún sọ. Kò yé mi nǹkan tó sọ yẹn rárá, mi gbọ́ dáadáa. Jọ.
Nǹkan tí mo try láti sọ ni pé ó ní àwọn bigger girls kan, as in àwọn rich babes ni mo mean o. Wọ́n ní kí bá organize àwọn guys kan. So wọ́n ti arrange àwọn ladies fún wọn for free. As in àwọn ọkùnrin free lobìnrin fún wọn jọ yẹn o. In fact, yàrá tẹ máa sùn jọ yẹn gan, ìrọ̀rùn ló bá dé.
Kó ba lè mọ̀ pé boyfriend gidi ló ní. Sórí the very first day tó ti fún ẹ déètì yẹn nìkan ti aṣọ pọ̀lọ́. Wàá gbọ́dọ̀ kí wọ́n ṣàlàyé fún ẹ. Sórí níjọ́ tá à ń sọ yìí gangan, ọmọ ẹlẹ́lẹ̀ kan ní bó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣo máa wá sí Fágbàdàdà? Sórí tírélà tó fi lóòdù àwọn màlúù wọlé yẹn, òun lọ́ọ́ fi lóòdù ọmọ wọlé. Bọ́n ṣe wá pọ̀ tó yẹn, ẹni ọmọ tó bá dánwọ́ gán báyìí, ọ̀fẹ́ ló bá dé. Yàrá tẹ fẹ́ sùn mọ́jú, ọ̀fẹ́ ló bá dé. Èrò kí ni? Ìyá fún ẹ lófo.
Tèmi ni pé kí n kọ̀ sá kí n kọ̀ wá.
No, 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 no. O ò lè dá wà o. Wà á need láti kó àwọn èèyàn wá. Bó gẹ́gẹ́ bó náà ṣe ń kó àwọn èèyàn bọ̀, wọn náà gbọ́dọ̀ kó àwọn èèyàn wá ńjọ́ yẹn. She understands.
Kí ló ń sọ ọdún dúró ni?
No be small party, man.
13-12 ló pé náà.
13-12 gangan ni.
Ìwọ máa ti lọ sí school gbà ẹ̀.
Ní kí ni? Ṣé ẹ ṣe rí? Èmi máa kí tí ẹ máa lọ sí lọ́jọ́ yẹn gan máa wálé.
Ó serious.
Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀, ti dá bẹ́ẹ̀. Ṣé ní nǹkan tó máa ń dùn mí fún yín ni pé ẹyẹ yóò kì í sọ fẹ́ yẹ kókò fẹ́ fúnra kóun fẹ́ fúnra rárá. Ẹ máa kúrò lẹ máa fi mí lè máa dá ṣe fàájì mi bá. Kó jẹ́ kó máa rí báyìí. Ẹ mi tẹ̀ bínú bọ̀ gist wa o. Ọmọ ìròyìn tó sanwó fún rárá rárá.
Báwo ló fẹ́ fún wa ní jíjẹ tó wá tán padà àkọọ́lẹ̀ ní bàbá jíjẹ.
Breaking transmission.
Nínú ọ̀nà tí o tún wá dé.
Kí nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀? Ṣé bí ló wá jókòó sí bó ṣe wé? Abẹ́ bọ́ọ̀lù kí ni ìyàwó mi?
Kí wọ́n jọ máa wo má fi ti tiẹ̀ bá fún mi jẹ́.
Kí ló ṣẹlẹ̀ bí?
Stop, bàbá ìkìlọ̀ ṣẹlẹ̀ gbọ̀ngàn náà. Àní kò stop.
Kí ló dé kí ló wà tí mo ti mú bí?
Ooo, fi arákùnrin yìí sílẹ̀, ó ti wà bó ti ṣe fàájì ẹ̀ látàárọ̀, fi sílẹ̀.
Hey guys, ẹ lè understand ẹ gbọ́. Ọ̀rẹ́ mi.
Gbogbo jàre. Òkè kí ni problem ẹ sì tó gba drink lọ́wọ́ mi?
Ọ̀dà ọ̀yá, má bínú, má bínú, má bínú.
Kí ló dé?
Má bínú sẹ́, ká máa lọ.
Ká máa lọ síbo.
Ilé ìwọ̀n bó ṣe ń wo ẹ̀, ó ti mọ tí yóò rí báyìí láti ẹ̀kan.
Kò sí tó kún ẹ̀, mi tí mu kankan, bí mo ṣe wà ló máa mú gbogbo báyìí tán kí tó kú ẹ̀bí. Tó jẹ́ kí ẹ bá láti ẹ. Bó ṣe ṣe fún Màtúrú nìyẹn tó jà kún un lọ́wọ́. O tún ti débi. Ẹ wọ ẹ bá dá lówó, ẹ bá dá lówó, ẹ jẹ́ kí n tó àtìrẹ fún ẹ kámẹ́rà mi. Ẹ kámẹ́rà mi kí n tó àtìrẹ ń jẹ́ kí n sọ fún wọn. Ìwọ ló ṣe ti Mọ̀súrù náà. Tìmí sílẹ̀ tán, ìwọ ló ṣe ti Mọ̀súrù.
Wo ohun tẹ́ ẹ sè tí lè fi jó, ó ní kó ṣàlàyé. Tó bá ti ṣàlàyé tán, máa mú nǹkan ẹ lọ. Simple, àbí.
Jẹ́ kó enjoy life ẹ̀ now.
Máa wẹ̀ o, máa wẹ̀ o, máa wẹ̀ tí ẹ bá sì máa wẹ̀.
Ó wọ̀ pé ti bẹ̀rẹ̀, ó wọ̀ pé ti bẹ̀rẹ̀, ó wọ̀ pé ti bẹ̀rẹ̀, kò kó sí ẹ lọ. Òun ló ṣe ti Mọ̀súrù. Òun ló ṣe ti Mọ̀súrù.
Mọ̀súrù, Mọ̀súrù.
Ẹ kọ̀kọ́ ẹ ló ẹ Ẹ máa ṣe fi sílẹ̀.
Mọ̀súrù rẹ̀.
Máa ṣe fi sílẹ̀.
Ẹ ti bá pàtí yín jẹ́ o.
Òun ló tà nínú o.
Ẹ ti bá pàtí yín jẹ́ o.
Ó dà wá bìrì jẹ́ kí n bẹ̀.
Bálẹ̀ mi, bálẹ̀ mi. O fẹ́ ra ayé mi jẹ.
TJ, TJ, ó dérí mọ́nu lé látẹ̀kọ́ sìn.
Please, ṣé o fẹ́ ṣe ra ẹ léṣe ni? Ṣé o fẹ́ fi ìrònú para ẹ ni? Ẹ wo, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lọ nìyẹn. Nígbà tó bá mọ tílẹ̀ tó mọ tílẹ̀ tó mọ tílẹ̀ tó mọ tílẹ̀, tó bá tó lọ dá nǹkan míì sí ara yẹn kọ́, ìrònú àròjù ó máa ń dá nǹkan míì sí yàn lára ni nà. Ẹ ọ̀tọ̀ mi tó ń rò pàtó fún ìrònú dá nǹkan míì sí ara tẹ lára, wàá máa náwó yẹn lọ́tọ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo ti choose path tí mo fẹ́ tread on. Mo dẹ́ appreciate tó bá fi mí lẹ́bẹ̀ẹ́. Jẹ́ kí n máa gbé bí mo ṣe ń gbé ó pè mí.
Wo, sórí èmi ò ní fẹ́lẹ̀ bó ṣe sọ yẹn, torí pé mi ò ní géèmù kankan lórí ikú ẹ̀. Kájọ wà láyà tàlàáfíà, kájọ máa ríra wà, òun ìdùnnú tèmi. Tó bá kú, mi ò ní kankan, kò mi ì géèmù kankan, mi lose, mi mo tún lose ni. You understand? So nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé àwọn guys kan organize a birthday party kan, you understand? Màá dẹ́ fẹ́ jẹ́ kí a jọ lọ síbẹ̀ instead of máa dá jókòó sínú ilé, máa ronú lọ́tún, máa ronú lọ́sì, you understand? Mo dẹ̀ ti notice pé dáhùn pé tí máa fi ẹ́ lẹ̀, tó bá tirẹ̀ ní dúró tiẹ̀, òun ló máa ronú. Tí màá fún ẹ ní ààyè kékeré kan báyìí láti lè fi dá jókòó débi tó máa ronú, ó dáhùn pé gbogbo yẹn wàá gbé kó lára, you understand? Then tabade party yẹn, àwọn ladies pọ̀ lóríṣiríṣi. Tó bá tún débẹ̀, you choose another one. Àbí tóbìnrin bá ṣáà kọ ni, eléyìí tẹ̀ tí wàá kọ ni, ó tún wá kú ni, you understand? Obìnrin yẹn tún máa fẹ́. Tó bá débẹ̀, wàá rí better offer, wàá rí míì tó tún wà òkè tó máa jẹ́ choice ẹ̀, àbí?
Kí n tẹ̀lé ẹ lọ party tó fẹ́ lọ?
Yes.
Kò lè máa róbìnrin gbé fún mi, àbí?
No, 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 kò ń ṣe pé kí n máa róbìnrin gbé fún ẹ o. Tó bá ti ń sọ pé mo fẹ́ máa róbìnrin gbé àti pé mo fẹ́ máa gbé kan fún ẹ lẹ́nu, gbé kan fún ẹ lọ́la ni, as in choose another lady tó máa wà pẹ̀lú ẹ. Mi ní kí n máa gbé pẹ̀lú fún mami coat mi o. Ṣó yẹ? So ọ̀rẹ́ mi, ṣé o máa lọ?
Ó ti yé mi. Mo ti gbọ́.
Tó bá ipò ti gbọ́, so tó bá ti yá, máa gbé ẹ.
Mo ti gbọ́ tiẹ̀.
For sure.
Mo ti gbọ́ tiẹ̀.
TJ, TJ. TJ.
Inú igbó náà tún ní gbọ́, inú igbó náà mo ti rẹ́yìn náà yìí, àwọn kan náà ló sì kó yín, àmọ́ bọ́ọ̀lù ẹ̀ tí wàá ríra ń bẹ̀.
Rárá bàbá o, àwọn ọkùnrin ló kó wa. Even inú pílà ni wọ́n ń kọ́, wọ́n dẹ̀ ń jẹ́ kí wọ́n mọ́ bẹ́ẹ̀ bàbá.
Ẹ wo bàbá, tẹ́ bá rí bó ṣe ń gba orí lọ́rùn àwọn èèyàn tó wá ń fi wọ́n ṣe foundation. Ah, mi ò rírú ẹ̀ rí o.
Ọlọ́run.
Lábẹ́ ọ̀run yìí.
Bàbá, ẹ ṣe rí nìyẹn.
Gbọ́, èmi ló dé tẹ̀ ríra ńgbà náà, ṣe báwọn kan náà ló kó yín?
Rárá o, obìnrin làwọn tó kó àwa o.
Ọkùnrin sì làwọn tó kó yín.
Ọkùnrin ló kó wa.
Àmọ́ ohun tí wọ́n sọ yìí, obìnrin làwọn tó mú wọ.
Obìnrin ni wọ́n.
Ǹlẹ́ o.
Ta ni ẹ́?
Ń bọ̀ lọ sí ń bọ̀.
Ibo ni wọ́n náà ti ń bọ̀?
Èmi lọ wá débí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ni.
Ní kẹ́ni.
Ẹ̀yin lẹni náà.
Pé kí ni?
Ẹ̀yin lẹni tó ń pa àwọn ọmọ lẹ́kúnjayé, àbí ẹ̀yin lẹ ń pa àwọn ọmọ káàkiri ńlẹ̀ yìí? Ẹ tún láyà, o sì tún wá wọnú bíbà yìí, ó wá àyín wá òun tẹ́lẹ̀ bàṣubàṣu. Ń bọ̀ tí ń bọ̀, mo lọ ń lọ gan.
Ee, arákùnrin gbẹ́ni dákẹ́, kí ló ṣẹlẹ̀? Ta ni ẹ́? Ibo ló ti wá gan? Kí ló ṣẹlẹ̀?
N ò rò pé wọ́n fi ọ́ ra ná.
Èwo rè? Ta ni wọ? Wo arákùnrin, mi ò bá tiẹ̀ wá o, mi ò tiẹ̀ rí tiẹ̀ rù rárá àti rárá. Àmọ́ tó bá fẹ́ joyè Van Damme, ẹ kò bá ti má fi wọ́n náà pa.
N ò mọ̀ pé ọ wá tilétilé ni. Ọ̀dà kò léwu nù, bọ́ bá jẹ́ ìyún ló bá wá. Ọmọ àkẹ́, ẹni ó ṣe fún ọmọ àlágbára kẹ, ìwọ náà níṣẹ́ lára. Ọba jẹ́ ní tó pawódà kí n táwo ṣe fún ọ, kò léwu nù. Wọ́n ti ń yé mi bọ̀ báyìí.
Ó dà, ẹ já fi gbogbo èèyàn lẹ̀ náà. Bá ti tọ́jú ọmọdékùnrin ní kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ká tọ́jú òun dáadáa. Sẹ́rí tí mo ní n ó mú yín mọ̀nà, a máa wá ọ̀nà bẹ́ẹ̀ ti padà sí ibùgbé yín lẹ́yìn lọ́la. Ẹ jẹ́ ká fi gbogbo rẹ̀ dọ̀la. Ẹ jẹ́ ká tọ́jú ara tiẹ̀ náà.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Ẹ ṣé sà. Ṣe kọ́ àdúró tì wá. Bàbá. Ẹ ṣé o.
Mo ṣe rí gbogbo ènìyàn, I can notice pé iná ń kú ó ń tàn, ó ń kú ó ń tàn. All of a sudden gbogbo ẹ̀ kò kú. Everywhere in total darkness. Oníkálukú bẹ̀rẹ̀ sí lé fóònù ẹ̀ mú aṣá tán torch. Tó dáa tó oníkálukú á fi ríran ká ṣáà já sí room tó fún oníkálukú. A já sínú room. Inú room la gbà dé shrine. Ṣáà rí wa tán so wá mọ́lẹ̀ bí ẹran. Èmi somehow somewhere mo ṣáà ríra mi tú. They decide láti help every other person. Mo tú gbogbo wọn, oníkálukú dẹ̀ fọ́n dàgbé pé ìfẹ́ àfẹ́wé ẹni orí bá yóò dilé. Oníkálukú wa bá fọ́n sígbó. Igbó ta fọ́n sí gan-an, a mọ̀ pé kò ń ṣe igbó tó sáré já sí títì. Ibi tó oníkálukú wa ti ń sásàlá fẹ̀mí wa tán tún lé wa káàkiri káàkiri. Ibẹ̀ lèmi ti já síbi tí àwọn ọlọ́pàá ti rescue èmi.
But tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ yín tó ń invite yín gan.
Ẹnu oníkálukú sásàlá fẹ̀mí ẹ̀ ń bó láti fẹ́, kò sẹ́ni tó rójú ráyè anybody.
Ọ̀rẹ́ yín tó invite yín lọ síbi birthday yẹn, báwo ni whereabout tiẹ̀?
Mi ò lè mọ ibi tó wà. Bóyá ó kú ni, bóyá ó yè ni, èmi gan ò lè sọ.
Okay. Celebrant yẹn, ṣé tẹ́ bá rí iṣẹ́ dààmú?
Tí n bá rí i, mo dá mọ̀ dáadáa.
Okay, kò sí wàhálà. Báwo wà lára yín sìn?
Ah, à ń dúpẹ́ fọlọ́run.
Okay, kò sí wàhálà. A fẹ́ máa lọ, but tá a bá ní any information, I get back to you.
Ẹ ṣé gan.
Okay, ẹ tọ́jú ara yín.
Thank you very much.
My name is Officer Ajikawo láti State Headquarter. This is my colleague, Officer Kehinde. Ẹ jọ̀ọ́, ṣé manager wà lára mi? No, not at all. Wọ́n ní ká yọjú sí wọn.
Hello, sir. Àwọn kan wà nísàlẹ̀ ní reception, wọ́n dúró dè yín, fẹ́ rí yín, sir. Okay. All right, sir. Mo ń bọ̀, ó máa join very soon.
Thank you.
Àbí ṣé kí n?
Ah, no, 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 no.
Fine, sir. Àwọn náà ni.
Ọlọ́pàá ló pè mí fún.
Bẹ́ẹ̀ ni, sir.
Ọlọ́run á pè ẹ̀ fún mi o. Ọlọ́run á pè ẹ̀ fún mọ̀pó o. Wo àwọn ayé á pè ẹ̀ fún op mẹ́sà o. In fact, wọ́n á pè ẹ̀ fún amrọ̀bà. Kí ló dé, kí ni mo ṣe? Ok, kí ló dé tó sọ fún mi lórí intercom pé àwọn ọlọ́pàá ló ń béèrè mi? Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ jọ ọlọ́pàá, kí ni mo lè ṣe fún yín o? Kí ni mo lè ṣe fún yín?
Ẹ sà, ẹ jẹ́ kí n correct impression yẹn. Àwọn ọlọ́pàá ọ̀rẹ́ ará ìlú la jẹ́ sà.
Okay.
À ń ṣe investigation kan, èèyàn kan ló wá fi allegation kan yín, so àwa ní ká invite yín sí station wa, kẹ́ wá defend ara yín. So kò wá jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ wo, kò lè ọlọ́pàá nígbà tí wọ́n fa allegation kàn mí tẹ́lẹ̀ mọ̀ wípé òkè èmi fúnra lára mi o, wrong person lẹ́ni yẹn mú, wrong accusation ni. Ẹ jẹ́ kó yẹ pé èmi mi ò ráyè mi wá, èmi kọ́ lẹni tó ń fi allegation kan kó jù bẹ́ẹ̀ lọ.
That's why we are inviting you. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́kàn lè defend ara yín. So that's why we are inviting you.
So ẹ kàn bá a kọ statement péré. Kò dẹ̀ ní pẹ́ a lè máa fi yín lẹ̀.
Anyway, èèyàn tí ò bá jẹ gbì kò lè kú gbì. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. So ẹ̀rù ò bà mí, mi ì ṣe nǹkan fúnra débi pé màá máa bẹ̀rù. But ó yẹ kí ẹ mọ̀ pé ìgbà tí wọ́n pè mí lórí intercom, wọ́n jẹ́ kó yé yín pé inú ọ́fíìsì mo wà. So ó dẹ̀ láwọn kankan tí mò ń ṣe. So ẹ fún mi ní time díẹ̀ kí n sáré parí ẹ̀. So kí n dẹ̀ wá yọjú sí yín. Ìyẹn kọ́?
Few minutes. Let me get snappy.
Kò sí wàhálà.
But officer, ṣé kò sí wàhálà?
No, not at all.
Okay.
Manager, mo yí ẹ síbì, òun yí mi síbò.
Rárá sà.
Mo lọ́mọbìnrin kan wá ṣe party ní hòtẹ́ẹ̀lì yín ní on the 13/12 this very year. Gbogbo àwọn tó dẹ̀ wá sí party yẹn, kò sí anybody tó padà sílé. Sódà kíní kan máa tọ́ṣù ẹ̀ lórí ìyà tó mọ́wọ́ tó mẹsẹ̀.
Sà, ṣe rí ìgbà míì àwọn èèyàn wọ́n máa ń burú. Ìbanilórúkọ jẹ́ dẹ̀ lọ́pọ̀lọpọ̀ máa ń wà kiri. To say the fact, ọmọ kan wá mark birthday ní hòtẹ́ẹ̀lì wa lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ. Débi pé èrò pọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wá bá mi wò ó sà, ṣé ó possible kí irú adúrú èrò báyẹn kí wọ́n wọnú hòtẹ́ẹ̀lì wá láti wá ṣe party, kí kankan nu wọn kó dẹ̀ má padà sílé, láì ṣe pé a ní net àbí àwọn tá à ń kó àwọn èèyàn sí, láì ṣe pé à ń mẹ́ja lódò? Ibẹ̀ ẹni kẹ́ ti bá mi rò ó sà pé àwọn èèyàn tó bá rẹ̀yọ̀ kan báyìí wọ́n á fi mẹ́jọ kún ni. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ sà, ẹ jọ̀ọ́. Wọ́n fẹ́ bà hòtẹ́ẹ̀lì wa lórúkọ jẹ́ ni, nǹkan tó ń tà láti ṣe nìyẹn sà.
Wọ́n fẹ́ bòtẹ́ẹ̀lì lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni
Ọmọbìnrin tó ṣe party lótẹ́ẹ̀lì ṣó fàdírẹ́sì sílẹ̀? Àbí àwọn tó bá wá sótẹ́ẹ̀lì bí àwọn lọ́ọ̀jì ni wọn, bí wọ́n ṣe party ni or any activities, ẹ̀yin gba details wọn àbádírẹ́sì.
a máa ń gbà
Ṣó ládírẹ́sì ẹ̀ lọ́wọ́?
birthday party gangan gangan, ọmọ tó wá ṣe gangan sà.
Tó ṣe bẹ́ẹ̀ dé gangan.
Gangan. Ẹ ẹ ẹ mo lè get ẹ torí pé lóòótọ́ wa àwa náà máa ń gba details sílẹ̀. Ìyẹn ṣeé ṣe sà láti get. Àmọ́ nǹkan kan lẹ máa ṣe fún mi sà.
Kí ni?
Torí pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ń gbà mí ó máa ń le. Àní tí fa lọ fà bọ́n sìn lẹ máa sọ pé ẹ máa detain mi. Ṣé ẹ̀yin náà ń promise mi pé tí mo bá ti lè mú yín délé ọmọ tó wá ṣe birthday yẹn, ẹ release mi kí n máa lọ sí ẹnu iṣẹ́ mi padà sà?
Ah, sure. Tí ọba ṣàtìmú adélé ẹ̀ pẹ̀tọ́, ọ́fíìsà, ilé ọmọbìnrin tó ṣe bẹ́ẹ̀ dé ni o. Fàkàtì kò sọ̀rọ̀, wàá dẹ̀ máa lọ láyà tàlàáfíà.
Ló bá tán.
Ó ti tán.
Ọ̀dà ẹ tó bá ti jẹ́ pé oníbàyẹn ni, kò sí nǹkan tí à ń dúró mú mọ́. Ìyẹn ń ṣe big deal. Máa ṣe ìrànlọ́wọ́ yẹn kí èmi náà lè tètè kúrò ní bíbá ìsà.
Ọ́fíìsà, á tẹ̀lé ẹ̀sìn, wàá lọ gba àwọn details yẹn. So I make arrangement pẹ̀lú ẹ̀. So ẹ get the details ẹ̀ fún mi. Kò sí problem.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́ sà, Ọlọ́run ní bá yín lórúkọ jẹ́ sà.
Kò ṣe tí àmì Ọlọ́run.
Ta ni wọ́n? Súnmọ́ mi. Bọ́ síbí. Gbogbo ohun tó jẹ́ omi àtẹ̀jẹ́ ara rẹ ni mo wá gbà. Pẹ̀lú mi.
Irú àlá wo rèé?
Mi sùn lọ. Kò ní nǹkan sọ fún mi fúnra mi tí mo pé àpẹẹrẹ burúkú ni. Bí mo ṣe là nìyẹn. Gbogbo ẹnìyẹn, gbogbo nǹkan tí mo wá ń rò torí mo ṣe jí bá ẹ̀rù bà mí gan. Mo dẹ̀ mọ̀ pé kò lè sí lórí àwa tá a jọ sáré káàkiri láti dé posting. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ ṣe fún mi? Mo ti náwó, mo ti nára, kò sí nǹkan tí mi ò ti ṣe.
Ní àmọ́
Ẹ jọ̀ọ́, kí la lè ṣe?
bẹ́ẹ̀rù abákan kè má má kan lẹ̀. Ó ní bí a máa gbé ka o.
Ibi tẹ́ ẹ bá fẹ́ gbé ka ní kẹ́ tètè gbé ka. Ẹ jọ̀ọ́.
Màrìwọ̀pà ní wojú ọ̀run a máa wojú ọ̀run tí a rèrè. Adé afúnbalẹ̀ ti dò. Èyí tí ń fojoojúmọ́ gbóhùn odò láì sinmi. Jẹ́ ń gbọ́.
Kí ni? Kí lẹ́ ń gbọ́?
Mi a máa rí nǹkan o.
Kí lẹ rí?
Màá máa rí nǹkan.
Ẹ jẹ́ rí.
Màá máa rí nǹkan o.
Ẹsẹ̀ jẹ́ rí nǹkan tẹ́ rí yìí.
Àwọn ní ajá ń ṣiṣẹ́ ni o.
Tájọ́ ń du ipò yìí.
Àwọn ni.
Ẹ jọ̀ọ́, kan bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ mi. Ṣé ṣẹ̀rífù ni? Tó bá jẹ́ ṣẹ̀rífù fúnra ara mi ni màá pa. Ẹ bá ń béèrè ẹjọ́. Ẹjọ́.
Gbé ní kókó mi má ti sùn, má ti rọrùn. Àdó mi ní kókó gbọ́ ní kòkó gbọ́. Ǹjẹ́ òun ni? Ǹjẹ́ ìjàrí ń fi ni? Bàbá jọ ni má má fi o. Òun náà kẹ́ wà lára wọn. Ẹ má bẹ lẹ́ńgó ni, ó wà ń bẹ.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ o.
Ìfilẹ̀ ó ní kò sí wàhálà.
Ọmọ èrìgbò ó wà ń bẹ o.
Ṣọ́ọ̀bù gbọ́ngàn ni kò sí problem, kò sí wàhálà. Kò yé yín. Ẹni báàdì lásán ni.
Ìṣòwò nìkan.
N máa kàn ní kó bá mi mẹ́mìí ẹ̀ kó bá pa nìyẹn ń ṣe problem.
Ìṣòwò nìkan.
Àwọn mélòó?
Wọ́n di pàǹpá ni.
Wọ́n ti pàǹpà. Àdèmọ̀ wọn.
Wọ́n fẹ́ fún nípa ní kékeré ní kó ń bẹ́ẹ̀ ni o.
Kí la fẹ́ ṣe báyìí?
Ètùtù náà máa ṣe. Ń bá ṣe ètùtù náà tán. Àfọlágbọ́n tẹ̀wú máa sá lọ jìnnàjìnnà.
Ṣe ibi tí mo dé dúró yìí, mi lè padà mọ́. Owó tí mo ti ná, mi lè padà mọ́. Èèyàn tá a ti jọ pa, mi lè padà mọ́. Gbogbo tẹ́ ti gbé fún mi jẹ, mi lè pọ̀ mọ́. Tó bá jẹ́ pé ìyàwó mi àtàwọn ọmọ mi wà nú àwọn tí wọ́n jọ ń dì pàpà yìí, ẹ jẹ́ kó jù máa lọ. Pátápátá.
Mi yàn wọ́n sọ̀hún.
Kí gbogbo wọn máa lọ. Mi lè padà mọ́ ibi tí mo dé yìí. Orí àga tí mo ti wò lọ́ọ̀kan yìí.
Láàrin mi àti ẹ, mi máa sọ ẹlòmíì o. Mi máa sọ ọ̀rọ̀ àmà èèyàn mi lómi ti pa lójú ẹ.
Ẹ má jà lọ lórí yẹn. Ṣé báwọn kan náà júwèé yín fún mi? Ó dẹ̀ ní nǹkan tó sọ kí n tó débí. Ìgbà tèmi náà débí ó ní ohun tí mo rí. Ẹ wo, ẹ má jà lọ lórí ẹ ti pààyàn àbẹ́ ẹ pààyàn. Gbogbo ẹni tẹ́ ẹ bá pa, èmi lẹ̀ ń pa fún. Ṣó ti yé yín sìn? Àní gbogbo àwọn tó bá wà ńbẹ̀ tó ń so pàpà, ẹ pa gbogbo wọn pátápátá.
Mi
Bẹ́ẹ̀ kọ́ máa lọ níbi tí mo dé, èmi ò lè padà mọ́.
ká máa lọ,
Kọ́ máa lọ.
máa lè ṣiṣẹ́ yẹn, máa ṣiṣẹ́ yẹn. Ẹ fọkàn balẹ̀.
Ẹ wò lára àwọn tí wọ́n sá lọ ń bí wọn náà rí gbogbo wọn pé. Ẹni bàdí náà rí gbogbo wọn pé.
Wọ́n á máa rí. Wọ́n ní sálẹ̀ kó mẹ́, wọ́n á máa rí. Ìdandan ni. Wọ́n ti lo dàíkò máa rí wọn. Wọ́n ní kọjá ní gbóná. Má fọkàn balẹ̀.
Ojú máa ń lọ.
Mi pa wọn.
Ẹ pa wọ́n.
Mi máa pa àwọn ẹ̀rọ àbá ẹ̀.
Kò sí wàhálà.
Àmọ́ mi sín gbẹ́rẹ́ ọkàn fún ẹ.
Gbẹ̀rẹ̀ lọ́kàn. Kò síbi tẹ́lẹ̀ fẹ́ sí gbẹ́rẹ́.
Mi sín gbẹ́rẹ́ ọkàn fún ẹ. Mi sọpọ̀ kàn mi sín gbẹ́rẹ́ ọkàn fún ẹ. Orílẹ̀ máa ṣe sí fún ẹ.
Kò síbi tẹ́ fẹ́ sin sí fún mi tí mi ní gbára dúró. Ẹ wo bí kó jẹ́ inú ihò dí mi ni. Kẹ́ni kí n fẹ́ dín hàn yín. Kẹ́ sín gbẹ́rẹ́ sí láti inú ihò lọ́n jáde, máa gbèdì dúró. Kó jẹ́ nǹkan ọmọkùnrin mi lẹ sọ pé kó le, kó le, kẹ́ ẹ wá san sí gbogbo ẹ̀ láti lè jẹ́ kíbi tí mo fẹ́ dé kí n lè débẹ̀, máa gbé dúró fún yín. Kí lè sọ?
Alẹ́ mo ní padà.
A ní mi lè padà mọ́.
Akílẹ̀ má fi ṣá o.
Kẹrí ọ. Ẹ wo, Tẹ́ bá lo ṣọ́ọ̀bù ẹ̀ máa dúró.
Ṣé lóòótọ́ lẹ ṣe bẹ́ẹ̀ dàbí wọn parọ́ mọ́ yín?
Òótọ́ mo ṣe bẹ́ẹ̀ dènà.
A gbọ́ pé gbogbo àwọn èèyàn tó wá síbi birthday yín pé gbogbo wọn kú sọ̀nà pé wọ́n délé láyọ̀.
Kí ló pa wọn?
Irú ìgbọ́kúgbọ̀ ò lẹ́gbọ́ yẹn, ọlọ́pàá? No, ṣé ẹ ń fi allegation wípé apààyàn ni mí sìn ẹ fi ń kàn mẹ́rin?
Okay. Gbogbo ọmọ tákàrà yín kó ẹ gbogbo wọn kọ́ ló kó jáde o.
Excuse me. Kí ló sọ ń sìn?
Anyway, gbogbo òwe ilé àná náà ló máa tún àwọn ló mọ ìtumọ̀.
Okay, fine.
Ẹ jọ̀ọ́ sáà, mi understand àkàrà tepo yín, mi ò tàkàrà rí mà.
Mí ní ẹni pé gbogbo àwọn tó wá sí birthday yín gbogbo wọn kọ́ ló délé láyọ̀.
Kí lẹ̀ ń sọ yìí? Gbogbo àwọn tí wọ́n tó wọ́n bá jayé orí omi, gbogbo wọn ló ń pè wá gan pé àwọn ti délé àwọn, kódà wọ́n fẹ̀mí ìmoore hàn gan ni. Ẹ̀yìn gan bá wà ẹ̀jẹ̀ ẹ̀ tún dì lọlé.
Okay. But ṣé ẹ mọ èèyàn tó ń jẹ́ TJ?
TJ Ṣọlá Olúwa.
Afternoon, Mr. TJ. Èmi mo ní kán bá wa pè yín jáde. Ẹ jẹ́ wojú àwọn ladies yìí. Ta ni celebrant tó ṣe birthday lọ́jọ́ kìíní àná?
Celebrant lélẹ̀, ọ̀rẹ́ ẹ̀ lè wọ́n jọ wà ń bẹ̀.
Mo rò pé ń sinmi ṣá. Ẹ yá wèrè ni. Àbẹ́rẹ́ wọn yẹn nàka bí ìka màálù àti celebrant lélẹ̀ ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀. Ṣé mo mọ̀ ìyá ẹ̀ rí ni? Àbọ̀ orí ìyá mi rí ni? Jọ torí Ọlọ́run tí bá tiẹ̀ máa wá ṣe bẹ́ẹ̀ dè. Bí mo ṣe wà yìí, mi ò wá ní ráwọn èèyàn gidi pè. Àwọn jẹ́wọ́ gbàgbàgbù ni màá pè sí bẹ́ẹ̀ dé bá a ṣì tèmi. Ọlọ́run má bàjẹ́ kí n rá àyípadà sábúrú. Àbí mo gbà mí ọ̀rẹ́ mi jọ torí Ọlọ́run bó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ dè mí ná.
Mo rí mú ètè sọnù. Àbí sọ́wọ́n ń dùbà nígbà tá a sọjọ́ bí ẹ̀?
Eléèkẹ́ tí ó lè dé airport rí.
Ta lọ jayé orí omi?
Ọlọ́run.
Tó jẹ́ pé pléṣó kí pléṣó tó ń wà là ń ṣe kí ni là ẹ̀ tà ẹ̀. Sokojú sápò ni, ó ṣọ́ọ̀pù orí wa rí.
Yẹ́ fẹ́ dààmú, Dubai olóṣìwò lẹ lọ. Bẹ́ẹ̀ tètè ṣe nínú club.
Àwa. Anyway, ọ̀rẹ́ mi, mi ò ráyè gbogbo gbẹ̀gìrì lórí oṣáàyè èmi lọlé.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, tẹ bá move an inch mẹ́rin, ẹsẹ̀ máa fọ́ dànù.
Ó jọ ẹ lójú gan ṣáwá fọ́ lẹ́sẹ̀ just like that.
I would advise you to remain silent. Torí anything tẹ́ bá sọ ń bí la máa lo against in the court of law.
Òyìnbó ni wọ́n fẹ́ sọ.
Ẹ filẹ̀ yìí tó máa kó ba láàsì náà ni.
So, Mr. TJ, nǹkan tẹ́ kàn máa need fún wa ni pé máa bá a dé station to put more information to these things.
Ẹ wò kí lẹ sọ.
Ṣó ní kó lọ sí station ni sá?
No.
Ó ti point wọn nílò tọkọ mi ò parọ́.
Just statement la kàn need wọn fún. Mr. TJ,
Ẹ rọra o.
Ẹ jọ̀ọ́ ọkọ mi pé lẹ́nìyàn ní ẹjọ́ lọ.
Ó pussy no threat.
Láti ìjà kí ló ti ń pè
Ẹ̀yin lọ Dubai. Díẹ̀ tilẹ̀ ẹ̀yin lọ.
Now, ní àdúró gbogbo ìyà tí a ti fi jẹ yín, ǹjẹ́ ṣetán àti jẹ́wọ́ àbí ká continue tọ́ṣọ̀ wa lórí yín?
Ẹ wò ọ̀gá ọlọ́pàá, a ti sọ fún yín, a lè jẹ́wọ́, a lè sọ anything. Ọlọ́run, ẹ wo, at the end of the day, ẹ máa lose wa ni o. Ẹ dẹ̀ ní rí information kankan gbà lẹ́nu wa, so ẹ má lù wá pa kẹra fún ìwà káwọn bá tiwa lọ tó a lè sọ anything.
A máa lose yín?
Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Ó dáa, ṣẹ́rí máníjà tẹ̀ dìde yẹn, àtòun àtàwa àtijọ́ múlẹ̀, ṣó ti yé yín? Ìmùlẹ̀ gidi ni wá, so a lè sọ ẹni tí ó ń gọ́ fún ẹ̀ wọ́n bí alájẹ ẹ̀dá kò lè sọ ha.
Ẹ ti múlẹ̀.
Ọmọ Yorùbá ní kò yẹ ká sọ̀rọ̀ jù báyìí láti múlẹ̀, a lè sọ̀rọ̀.
Nǹkan tó dé bá dẹ̀ ti dé kò lè rí ìta mọ́.
Sórí mánéjà tẹ́yìn sọ pé yìí, gbogbo ẹ̀ ní mánéjà ti rèéfì fún wa, gbogbo síkírìtì ló ti rèéfì fún wa. Bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra adìẹ ló tẹ̀ ń fi àjẹra yín. Ẹ jẹ́ jẹ́wọ́ ká lè rìlíìsì kẹ́ máa lọ́lé.
Mánéjà, kí lẹ̀ ń sọ?
Máníjà jẹ́ wálé tí wà láyé. Òkú lẹ́lẹ́jà ń tà.
Hello sir.
Officer.
Manager lóun ní information tóun fẹ́ fún wa, ó ní vital information pé ó yàtọ̀ sí tóun ti fún wa tẹ́lẹ̀ sir.
So ó tún ní vital information mi apart from the other one.
Yes sir.
Okay, ẹ hold on, mo ń bọ̀. Ṣé ti gbọ́? Ṣé ẹ rí pé manager òkú? Ó better ẹ má dì sí fara yín.
Mánéjà òun lọ sọ pé ó tún ní òun ní vital information tóun tún fẹ́. Ṣẹlẹ̀ pé wọ́n fò làwọn èèyàn. No, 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 ṣé mo fẹ́ máa ń sọ fẹ́, mo máa ń sọ fẹ́ báwọn èèyàn wọ́n ja wèrè gan, wọ́n ṣe èrè gidi gan, honest, àwọn èèyàn ṣe dára lé. Bàbá wọn olórí burúkú ni bọ̀bọ̀ mánéjà. So òun lè kà, ó lè jábọ́, ó lè sọ̀rọ̀. Lẹ́mi sí pé gbogbo ọmọlẹ̀ ṣe bẹ́ẹ̀ òfò náà kàn fún wa nìyẹn àbí? Ẹ kò sí wèrè, ẹ ṣẹ̀ṣẹ̀ wá di níbi tàbádé ààrẹ dì láti fọ́ gbogbo ẹ̀ lójú yamayama ká bà gbogbo ọ̀rọ̀ jẹ́ pátápátá. Ṣó ti yé yín?
Wàá gbà yìí.
Ṣé ń gbọ́? Ṣe rí máníjà yẹn àtòun àtàwa àwa mẹ́ẹ̀ta olórí ọwọ́ tàjọ wa.
Lọ́jọ́ wo ló máa jẹ́? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé mi ò ní lè wá sí secretariat. No, mo fẹ́ travel. Ẹ bóyá títí weekend ṣá. Okay.
My honourable.
Ah, sure, okay.
Mo wá pa sir.
Mo tẹ̀rí pé o ti ṣe ẹ lálejò tó pọ̀ gan. Ọmọ bí post tí mò ń lé yìí, o mọ bó ṣe important sí mi tó.
Bẹ́ẹ̀ ni sir.
O mọ bó ṣe important sí mi tó, àbí? Good, good. Ṣorí pípé tí mo pè ẹ́, mi ò pè ẹ́ fún normal thing tá a máa ń ṣe yẹn. Ọmọ ẹyọ kan wá lọ wá èèyàn kan wá àbí èèyàn kan náà. Ohun tí mo ní lọ́tẹ̀ tóbi gan. As in, ó fẹ́ gan. And mo dẹ̀ fẹ́ kó take it serious. Mo ní ìdá àwọn ọmọkùnrin. As in, àwọn ọmọkùnrin tó jojú ń gbèsè. Wọ́n bẹ̀rẹ̀ látòrí méje lọ sókè. Àwọn ọmọ tó máa rí tó máa mọ̀ pé yes, ajé wà lára eléyìí. Àwọn ọmọ tí burújí ọlá tí ó wà lára ẹ̀. Àwọn tí mo need nìyẹn. Wọ́n kò lè mọ bó ṣe important sí mi sí. Láwọn ọmọ tẹ́ máa gbé tí ò ní sí traces pé ẹ gbé wọn, àbí tí ò ní sí anybody tó lè find out pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà tẹ́ bá mú wọn kúrò níbi tẹ́ ti rí wọn. Yeah. Máa fún yín ní ₦5 million. Náà má wò mí bẹ́ẹ̀, ṣó ń doubt mi ni? Mo sọ pé máa fún yín ní ₦5 million tó bá lè ṣe clean job.
Honourable.
Yes.
Honourable, ṣe eré lẹ̀ ń ṣàbòtọ̀?
Eré ni mò ń ṣe. Tí ò bá kó àwọn ọmọ yẹn wá, bọ́ tó bá kó àwọn ọmọ yẹn débi tí wọn ò dé síbi tí wọ́n fẹ́ trace wọn sí rárá, wàá mọ̀ pé mi ò kí ń ṣeré. Then I will give you your money.
Honourable, tó bá jẹ́ yẹn nǹkan kékeré ni. Nǹkan tìǹtìǹ ni. As a matter of fact, bíntín gan là ń pè àwọn ọkùnrin méjì tí ó pẹ́. Ẹ wo honourable, ọmọ tuntun ò kì í ṣe àkọ́pà àjẹ́ o. Àá mélòó mélòó àwọn èèyàn wa tí ń pe bàbá wa tí ń bẹ lọ́run, àmọ́ mélòó gangan ló ń bọ̀wọ̀ fún? Honourable yẹn kéré jàre.
Wo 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 wo. O understand nǹkan tí mo ń sọ. Tọmọkùnrin bá rẹwà, ó máa rẹwà látòrí títí dábẹ́ títí dàtẹ̀lẹsẹ̀ ni. Gbogbo nǹkan tó wà nú ẹ̀ pátápátá ó máa rẹwà náà ni. Kò sí nǹkan tẹ́ fẹ́ lò fún tí ò ní jẹ́. Àmọ́ tí ọmọ bá họ, tọmọ wọ̀wọ́, gbogbo tó wà nú ẹ̀ pátápátá náà máa họ ni. Kò sí iye ọ̀fọ̀ tán lè pa tó lè pe nǹkan gidi wá láti inú ẹ̀ o. No. Ah,
Ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o.
Honorable, mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Àmọ́ ṣe mọ̀ pé èrò kan sọ sí mi lọ́kàn sí. Èmi rò pé bóyá ká dáná party, ká pa àwọn ọkùnrin pa fẹ́ ṣe party, a lè fi Tina ṣe celebrant. Ẹ dẹ̀ mọ àwọn ọkùnrin òde òní. Ẹni tá yóò yẹ ni wọn tó ń pera wọn ládélẹ́yẹ. Tá bá pè wọ́n pé kán wá party, tá sọ fún wọn póbìnrin ọ̀fẹ́ wà, jíjẹ mímu ìrọ̀rùn, yàrá òtẹ́ẹ̀lì ọ̀fẹ́. Ọ́ Honorable, ẹ má gbàgbé pé gbẹnu sí ni wọn o. Ẹ mọ̀ pé àwọn kan tiẹ̀ máa ń dáṣà pé gbẹnu sí ò kì í ṣàtẹnu. Ẹ gbàgbé Honorable, àtẹnu ńlá gidi ni wọn. Kò sẹ́ni tí ò fẹ́ freebies. Honorable, ẹ tà, ẹ rà, ẹ ṣà, ṣe sísun lẹ́fẹ̀ẹ́ ni àbí bíbọ̀? Wọ́n ti pọ̀ jù, èmi ló máa sùn.
Ó ti mọ nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ kó tó wá síbí.
Ó ti rà.
No. Ìgbà tí mo sọ tọ́ǹsì náà ló ronú gbogbo eléyìí tó sọ yìí.
Bẹ́ẹ̀ni,
Ó ló ronú gbogbo eléyìí.
bẹ́ẹ̀.
Kó lè mọ kí nǹkan tó sọ ó make sense gan. Send account number sí mi, máa transfer ₦200,000 nísinsìnyí sí ẹ wípé ó sọ̀rọ̀ tó mọ́pọlọ wá. Ìyẹn ò ń ṣe 5 million tí mo ní máa fún ẹ.
Ẹ ṣé Honorable.
Ó dẹ̀ sọ eléyìí jáde. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà,
Ọgbọ́n máa jà lórí yẹn gan ni máa bá mi lẹ́yìn.
ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ rà sà.
Ọgbọ́n yẹn máa gbà mí lẹ́yìn máa dúró ẹ̀yìn gan tí ó.
Ẹ rà sà.
Ṣọ́kú ìṣẹ́gun ń bọn. Mo mà ti rẹ́kẹ̀tì ń dùn mí máa wò yín yìí o. Ṣé ọpọlọ ní lò ó? Ìmọ̀ pé iná gbọ́dọ̀ yìí o.
Yes sir, yes sir.
Ọpọlọ.
Ọlọ́run.
Ìmọ̀ o. Àmọ́ oníṣẹ́ ọ̀kan máa ṣe fún mi. Ṣé rí ìyẹn tí máa ṣàṣojú bí ẹ má lò yìí, yàrá ìtura ẹ má lò yìí.
Manager.
Mọ̀jájà. Mọ̀jájà mi máa èmi ni máa gbówó dání, mọ̀jájà ni máa pè. A máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀.
Iṣẹ́ wo la fẹ́ ṣe pẹ̀lú manager? Iṣẹ́ wo la fẹ́ ṣe pẹ̀lú manager?
Iṣẹ́ àjọ máa ṣàpọ̀. Àwọn yàrá yẹn máa fìyàn sí i. Wọ́n máa wọ́n nǹkan ní yàrá yẹn, wọ́n máa wọ́n nǹkan nù ẹ̀, wọ́n máa wọ́n nǹkan nù ẹ̀, wọ́n máa ti wá wọ́n nù ẹ̀ tán, iṣẹ́ máa ṣe.
Okay.
Bàbá, ìyẹn ò ṣe problem. Hotel tí mo ní pọ̀. But manager kan wà nínú àwọn hotel yẹn tó jẹ́ pé ó understand dáadáa. Àwòlò náà kò sí nǹkan kan tí mo ń ṣe ń bí tí ó mọ̀ pa ẹ̀. So ẹ má worry pa ẹ̀. Yeah. Ṣe problem.
Èmi wá ro nǹkan kan o. Èmi rò pé ọ̀rọ̀ tó bá ti ń wà láàrin èèyàn kan, méjì, mẹ́ta, yóò dẹ̀ ṣàṣírí mọ́ o. Kí ọ̀rọ̀ awo yìí má bàa lù síta. Èmi rò pé bóyá kí èmi gan fúnra mi pẹ̀lú mánéjà àti Tina gan ta fẹ́ lò pẹ̀lú ọ̀gá wa tó wà lórí ìjókòó yìí ká ṣe múlẹ̀ so that a ní ní problem. Ẹ tó bá dẹ̀ ti dalẹ̀ kó balẹ̀ lọ.
Bàbá, I think she's making sense. Ọpọlọ wà ń bẹ̀ o.
Ó tọ̀rọ̀ ni wímú ṣàwọ̀. Ọjọ́ tọmọdé bá múlẹ̀ ní mọ ọjọ́ tí ò bá dalẹ̀ kí mọ̀ tó bá dalẹ̀ wí fowó járí lọ ní wí múlẹ̀ wí ṣe múlẹ̀ yìí. Àti wọ́n ti ká lára ẹ̀ àti Tina àti wọ́n ti ká lára ẹ̀ wí ṣe múlẹ̀ àti mánéjà wí ṣe múlẹ̀ yẹn. Bí èèyàn bá dalẹ̀ á balẹ̀ lọ.
One time.
Kò sí problem.
Manager, mo ti
Ń wáyé látàárọ̀.
Kí ló ṣẹlẹ̀?
No, nothing. Mo kàn ní the keys room 302.
302.
Bẹ́ẹ̀ni sá.
Kí ló fẹ́ fi ṣe?
Though customer mi kan ti pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pa àwọn máa ní ìdẹ̀, so àwọn ni mo bá wọn reserve fún. Láti pè mí pa àwọn tí ń bọ̀.
Room 302.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé o gbàgbé pé 302 yìí wà lára àwọn yàrá kan tí mo ní pé ẹ gbọ́dọ̀ tà rárá ni? Ẹ kí ló dé tó fẹ́ tà? Kí ló ṣẹlẹ̀?
But customer fẹ́ gba room yẹn ni mo ṣe feel pé.
Kó tà á.
Thanks.
Wọ́n fẹ́ gbà ló fi ṣe fíì pé kó tà á. Kí ló ṣe ẹ́ tó fẹ́ gbọ́ràn? Ṣé o fẹ́ gbọ́ nǹkan tí mo ń sọ? Ṣé wọ́n ló gbà mí síbí ni àbí mi mo gbà ẹ́ síbí? Àbí mo ní kó má ta nǹkan, o ló fẹ́ tà? Ṣé hòtẹ́ẹ̀ daddy ẹ̀ ni? Àbí daddy ẹ̀ ló kọ́ bí báyìí? Ok, sọ fún gbogbo customers ẹ̀ ń sìn pé tọ̀ kò sí room lóòtẹ́ yìí mọ́ rárá, ẹnìkan tó bá fẹ́ gba room kó lọ síta kó lọ gba room bẹ́ẹ̀.
Sá?
Sá. Kò sí room mọ́. It's as simple as that. Eré.
Why tí manager yìí fi ń keep àwọn keys to this room? Tí there's anybody tó fẹ́ gbà á, dẹ̀ ní customers tó fẹ́ gba àwọn rooms yìí, wọ́n lè release àwọn keys yìí. What's happening?
Yes, ó ṣe sínú pẹ̀lú ẹ̀. Wow.
Kò sí náà dájú. Ọdún ti tán lọ́wọ́.
Don't be funny now. Oh my God, I'm so tired.
Àwọn hòtẹ́ẹ̀lì tán lórúkọ wọ́n ṣe máa ń ṣe.
You want to go and bath? Ṣé fẹ́ lọ wẹ̀?
Mo fẹ́ bomi sára mi, kí ló ń ṣe? Èèyàn gbọ́dọ̀ jẹ́ kára wà òkè kó tó di pé.
Ṣáà ṣe kí akókó wá bá mi bí jọ.
Mi ò fẹ́ gbẹ́jọ́ o.
Ah.
Ó jẹ́ pé kí n wẹ̀ tán kó wá sọ pé kinní kan ṣe gbá o.
Owó dá mi lówó ti rẹ̀ mí jàre. Ah.
Àti débẹ̀, ah, dáràn.
I told you, 11 is
Ebi 11 ma, ah!
Don't worry.
Ah! Ọmọ yìí ti gbé ọjà sára.
In fact, mi ò wẹ̀ mọ́, màá kọ̀ bọ́jú ni. Má ní mo lọ wẹ̀ sí ló máa di ó ti pẹ́ kó tó dé. Àbọ̀rọ̀.
Kò dẹ̀ lágbára kankan náà.
Èmi.
Mélòó lára ẹ̀?
Ẹ wò mí bí ọkẹrẹ, màá jẹ, ó máa dé sìn. Àwọn bí mo ṣe jẹ́.
Mélòó lára ẹ̀?
Mélòó lára tèmi? Màá rán ọmọ ìpa.
Ọtí mọ̀ yín ni.
Ó bó ṣe rẹ̀ ní ẹni tó mu laughing gas, mo dáràn, mo dáràn, ẹni tó máa fi mi ṣàkó. Ẹ̀ ah tí máa fi mẹ̀lẹ́ ẹ̀mẹ́wàá lé 20 20.
Olómi ẹ ló máa rẹ̀.
Yé! Ọmọ yìí tí mo ṣe. Yé! Mẹ́kà Mẹ́dínà mi. Mo ti dé Mẹ́kà. Ah! Mo ti lọ.
Ah! Níbo ló wá gbà wá?
Àtẹnujẹ ní o, àtẹnujẹ ló sún wọn débi ilẹ̀ kọ̀ọ̀kan. Ìfà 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 tó ń fa wọn lápò ya. Àwọn òbí ẹ̀dẹ̀ máa wálé sí. Wọ́n máa wálé, wọn ò ní mọ̀ pé ó ti sìn rìn. Ẹni bá bímọ obìnrin kò tọ́ dáadáa o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Láyé gánà tó ń tó fi lọ́pọ̀. Àtẹnujẹ ló máa pa Súlè gbéra. Àtẹnujẹ ni, torí Ọlọ́run, torí Ọlọ́run. Ọ̀run rè, ọ̀run má kánjú o. Àwọn tó kú ẹ náà ẹ jọ pàdé lọ́hùn ni o. Ṣé lè ń sùn ní àbò ń pretend? Ta ló wà ní bedroom? Ta ló wà ń bẹ̀?
So ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ̀ ń jẹjẹ gbogbo apá ẹsẹ̀ òkú èèyàn tá à ń rí kiri bus stop, ẹ̀yin lẹ wà in charge.
Kí ló dé tó ń fi ìbàjẹ́ ṣẹwà? Kí ló dé tẹ̀ ń pọmọ lọ́mọ lẹ́kún jayé? Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Àwọn tó ń kú sí hòtẹ́ẹ̀lì room yín lọ́jọ́ tẹ́ ṣe birthday, kí lẹ̀ ń fòkú wọn ṣe?
À ń sún jẹ ni. Ẹ wọ ọ̀gá ọlọ́pàá ẹgbẹ́ style mi o, ìtumọ̀ gbogbo máa ga gan. Àbẹ̀wò wà ní JAMB question tẹ́ dàbò mi láì ṣe pé mo wà léèwé. Àṣegbàtà wá síbẹ̀ lọ́jọ́ kìíní àná wa mọtí, ṣé mi ni mo sáàfì yín ni? Àbí ṣé mo ń ṣiṣẹ́ ń bẹ̀ ni? Ẹ wọ ẹfẹ̀ mi lọ o. Mánéjà òtẹ́ yẹn ni ẹ máa lọ bá tẹ máa béèrè irú àwọn ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, kò ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹjẹ́ mi lóhùn o. Ẹjẹ́ mi lóhùn, àwọn tèmi ń dúró gbòòrò, Davido ń wá mi, Ọlámídé kan ń ṣèbéèrè mi, etí kan ń ké. Ẹ dáhùn o.
Wọ́n ti ẹ̀ ń dúró. Ó mì pé kí n lọ bèèrè ọ mánéjà.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ọ̀sùn ni jàre, ọ̀sùn ni.
Ó sùn ni.
Títí ọlọ́dà làwà mi.
Kí ló dáná lẹ́rìbọ̀dì ń bá kiri ẹ?
Ọ̀sùn ni.
It's okay. Okay. That very chief àti báwo la ṣe lè rí àtàdírẹ́sì. What?
Who is that? Ta ló wà ńbẹ̀? Báwo?
Good afternoon, officers. Ẹ wá surprise pẹ̀lú wa. Good afternoon. Báwo ni ọ?
Pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ ìlú, ẹ rọ̀ ìjà yìí. Inspector, right? Okay. Ẹ̀yin aráàlú. Sit down, sit down, sit down.
Don't bother, don't bother.
Ṣé kìí ṣe station Bọ̀dá Adéolú lẹ ti wá?
Ẹ sálẹ̀, ibẹ̀ náà láti wá.
Ọ̀dọ̀ Bọ̀dá Adéolú mi.
Ẹ sálẹ̀, ibẹ̀ náà láti wá.
Ah, mo ti rójú ẹ̀ rí.
Ẹ ọmọ ẹ̀ta ọ̀gá ó lágbára.
Ẹ ti gbádùn gan-an, ojú yín ló dán. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ má wọrí, à ń kánjú ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ọ̀gá wa pátápátá ni wọ́n ní kẹ́ yọjú sáwọn ní ọ́fíìsì fún interrogation kan.
Ọ̀gá yín pátápátá kì í ṣe Bọ̀dá Adéolú.
Bẹ́ẹ̀ ni. Ah, Bọ́dé Olú, ẹ ka pépà ni. Ah, wọ́n ti dismiss wọn tipẹ́tipẹ́.
Bọ̀dá Adéolú, kí ló ṣe?
Ah, lára àwọn wa pálapàla yìí náà ni. Ká gbà níbí, ká gbà lọ́tún, ká gbà lósì, ká má lóòótọ́ ni.
Wà pálapàla. Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Kí ni nǹkan tí wọ́n fẹ́ rí mi fún ní ọ́fíìsì yẹn?
Ẹ mọ arábìnrin kan tó ń jẹ́ Ẹnibà àti Tina. Àwọn ni à ń ṣe interrogation pẹ̀lú, but orúkọ yẹn wá reflect nínú ọ̀rọ̀ wọn làwọn ọ̀gá wa ní òkè ẹ lọ pe honorable wa káwọn náà wá sọ tẹnu wọn. Ìyẹn ló jẹ́ ká débí.
Ẹni bá
Ẹnibà àti Tina.
Tina. Anyways, bó ṣe lè wù kí ó rí, inspector, gẹ́gẹ́ bí mo ṣe rí, mo rí pé máa ṣọ́ dáadáa.
Dáadáa.
Ẹ jẹ́ kí èmi àti yín jọ sọ̀rọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ kankan tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ mi. Ẹ jẹ́ káwọn boys, ẹ jẹ́ kí wọ́n bọ́ síta náà. Ó ti yé yín.
Ah, no, no, ẹ fi wọn lẹ̀, ẹ fi wọn lẹ̀, kò sí problem kankan.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò lè parọ́ fún yín, kẹ́ẹ̀kan débẹ̀ báyìí kẹ́ ẹ sọ tí ń kẹ́tẹ́ máa lọ lé Ọlọ́run.
Ah, problem tó wá wà ń bẹ̀ ni pé mi ò understand nǹkan tẹ́ ẹ sọ.
Ah, ẹ tí mo Tina, ẹ tẹ̀ mọ́ níbà.
That is it. Mi ò mọ Tina, mi ò mọ ẹni bá. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé olóṣèlú ni mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀?
Ok.
Ẹni bá Tina tí mo mọ̀, ó kéré jù á tó 20. Tó jẹ́ pé tó bá bí wípé tani Tina, tani Tina, wọ́n á tó 20. Ẹni bá tí mo mọ̀, wọ́n á tó 40.
Ẹ wọ ọ́ lọ́dọ̀ stop. Afẹ́fẹ́ ti fẹ́ àti fífúra adìẹ o.
Fúra díẹ̀ báwo?
Ah, Ẹnibà àti Tina wọ́n ti rí fi gbogbo secret ẹ̀yìn bù yìí.
Kí ni nǹkan tẹ́ ẹ try láti sọ? Secret wo ló wà níbì kan?
Ọ̀rọ̀ náà ní
Adé, what's it?
Sir.
Mo ní ẹni gbà tí mo mọ̀, mo ní wá tó 40. Mo sọ fún mo ní Tina tí mo mọ̀ á tó 20. Ẹ̀dẹ̀ nípa afẹ́fẹ́ ti fẹ́. Ibo afẹ́fẹ́ ti fẹ́ tó rí fúra adìyẹ? Fúra adìyẹ wo ló fẹ́ rí?
Ẹ má wọrí.
Ṣé torí mo fún yín láǹfààní pé ẹgbẹ́ ọmọ lónìí, mo lè bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí ń sìn, mo tún pè é ní gentleman, ṣé ẹ lè fi sọ ilé ìtẹ̀sán fún mi? What is all this?
Mo sọ fún mo láwọn egungun lobìnrin lè ṣe, àwọn gẹ̀lẹ́gẹ́ lobìnrin mọ́. Obìnrin àwọn eléyìí ti fojú kòrò sí, ọ̀rọ̀ ti gbé wọn. Ọmọdé wọn ò láyà akẹ́bọ̀jẹ́, wọ́n ti kà ó, wọ́n ti jẹ́wọ́. In fact, wọ́n ti kú sí police station nítorí ìmùlẹ̀ tó dẹ̀ wà láàárín wa ni.
Officer!
Sir.
Arrest him! What are you waiting for?
Obìnrin, obìnrin, obìnrin,
Honorable. Arrest him! Move, sir.
obìnrin.
Useless honorable. Bastard! Honorable. Honorable. Ìyẹn ni kò lè di olóńjù. Wọ́n sùn mọ́ ẹ lóhùn ni. Ẹni ó bá rí wọn á lè yàn tán. Ẹ̀yin ò rí bísínẹ́sì gidi kan ṣe mọ́. Ọmọ èèyàn ló wá kù tẹ̀ wá ń gé lékiri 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 torí pẹ̀fẹ́ dépò ńlá. Àṣé tìmùtìmù ní tẹ gbogbo ara kẹ́gbẹ́dà sí. Tó bá yẹ pé mo ní power of my own, ó yẹ kí mi kó mú ẹ kí n ṣe lékiri lékiri lápá lẹ́sẹ̀ nítan, kí wọ́n máa jù ẹ́ sí junction báyìí àtórí kí n jù ẹ́ sí junction kan. Ẹ̀yin èèyàn rádaràda yìí, tó bá wà rí wọn léèyàn tán, wọ́n á máa pariwo honourable, honourable, honourable.
Useless man for that matter. Anyway, èmi ò lọ́rọ̀ púpọ̀ láti bẹ́ẹ̀ sọ. Kọmíṣánná fẹ́ rí ẹ.
Ẹ jọ̀ọ́, kò sí nǹkan tẹ́ sọ sí mi tí ẹ jèrè ọ̀rọ̀ lára mi. Ṣé lọ́ọ̀yà mi ò tí débí láti gbà yẹn náà ni? Àbí kí ni kọmíṣánná fẹ́ rí mi fún? Àjẹ́ jẹ́ ká yanjú kínní, ṣé lọ́ọ̀yà mi ò sí bí ni?
Silly question ló ń bí mi. Kí ló pè mí àti lọ́ọ̀yà ẹ̀? Ohun tí mo mọ̀ ni pé kọmíṣánná fẹ́ rí ẹ. My friend, will you stand up? Stand up! Honorable, ẹni ó bá rí wọn wá lèèyàn